Délé Adéyẹmọ ọmọ ọlọ́lá o, ò bá mú mi dágbàlá ẹ̀, igi owó ń so. Igi owó yìí bí ló ti mú lọ́tọ́ lọ gbìn sí ilé rẹ̀ lẹ́kùnrin rẹ̀.
Virgin tiẹ̀ ni ẹ́. Ṣé virgin máa ń ṣiṣẹ́ aṣẹ́wó ni?
Wáyé pé bí o ṣe ra Dubai, ṣojú ẹ ti já.
Ó mú lọ́dọ̀ mi ní Amẹ́ríkà gan, homeless wà bẹ̀.
Bó ṣe ń wo gbogbo àwa girls yẹn, olóṣó ni wá.
Ààfin Àtìbàrẹ́ o.
A rí i pé inú ilé yín, ilé alálùbáríkà ni.
Ẹ gbọ́dọ̀ gbélé mi kẹ́ mọ́rọ̀ ọwọ́ Ọlọ́run síbẹ̀ mọ́ kéwàá olú ayé fújì.
Bẹ́ẹ̀ni.
Ibi tó gbére kó tó ra ní iṣẹ́. Ilé ìkọ́ni pé mo rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run.
Mo rí nínú iṣẹ́ mi.
Ọ mọ̀ pé gbogbo àwọn ẹbí ní ẹ ti mọ̀ pé wọ́n lọ́pọ̀ ọkọ rẹ̀.
No, a lọ bí kankan. This is our father's house. A lọ bí kankan, ilé bàbá wa lélẹ̀.
Ilé bàbá yín ni nígbà tó wà láyé, ó ti kú báyìí, ó ti dilé mọ̀lẹ́bí.
Mo ní tó bá fẹ́ bùkún ní ìfún mi, máa mọ kẹ̀yìn sí mi báyìí, máa dúró lẹ́gbẹ̀ẹ́ kan báyìí ni. Tó bá lọ só ń kọ́.
Ẹ̀rọ ojoojúmọ́ yìí máa ti sú mi. Ìyẹn ló jẹ́ kí n bọ́ síta kí n wáṣẹ́ lọ. Mo dẹ̀ ti ríṣẹ́.
Ibo lẹ ríṣẹ́ sí? Ṣé bank ni àbọ̀ e company?
Iṣẹ́ ọmọ ọ̀dọ́ lọ́kà ni.
Kò sọ́mọ ẹ̀rọ sọ́kọ̀ àdúgbò yìí. Gbogbo ọmọ ẹ̀rọ tí bá àdúgbò yìí bàbá kà àwọn ojú 17,000 lọ.
Kí ló dé tẹ̀sùn?
Mummy, òru wa ni. Ẹ wo bí tá a wà yìí. Kí ni ìyàtọ̀ láàrin inú ilé yìí àti ilé ajá wa Bíngò?
Adésọjí, máa sùn. Ó bí àwọn ẹbí ẹ ṣe ń fojú wa ní rádaràda.
Ẹ ṣe tẹ́ fi wọ Italy.
Wọ́n ti lé wọn tán ní Italy.
Kí ló dé ní ẹlẹ́yin tẹ́lẹ̀ yín bẹ́ẹ̀?
Wọ́n ti fi kíní ìbàbẹ̀jẹ́ náà ni.